Ẹni tó bá wà lórí Facebook mi, ẹ máa láti lọ wo fọ́tò kan tí mo gbé síbẹ̀ tí mo fi ṣe background. Fọ́tò ẹni tí wọ́n lò àtorúkọ ẹ̀ tán lò tán fi ṣe DNA Liam nìyẹn. So ẹ lè má lọ wò ó sì, ẹ lè wò later, but mo ti gbé fọ́tò yẹn síbẹ̀. Ẹ jẹ́ ká lọ Facebook. Mo fẹ́ tún, mo ti gbé sí Facebook. Ẹ jẹ́ ká share, then I will start. Ẹ jẹ́ kí n share, then we start. Yeah. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n share, then we start. Ṣe rí ibi tẹ́ máa ti ṣẹ̀mí nì? Ṣó ti yé yín? Ibi tẹ́ máa ti ṣẹ̀mí nì Facebook. Ṣe rí fídíò yìí? Ẹ gbọ́dọ̀ share kó wọ̀ gbogbo ayé. Tí àwọn ìkà tó bá fẹ́ fi rọ́bò tọ́, àwa á sọ fún wọn pé wọn ò lè fi rọ́bò tọ́ níbi táwa wà. Facebook, ẹ bá ti wọ 500, máa bẹ̀rẹ̀. TikTok, well done. Ẹ máa power tap. They bring the page, wọ́n bring you Facebook video yẹn wá, wọ́n flag ẹ ni. So Facebook, please continue to hit the like button, love and like. Video yóò gbọ́dọ̀ tún wálẹ̀ o. Facebook, ẹ máa love and like. Facebook. Facebook, love and like, please. Facebook, love and like. Facebook, please love and like. Facebook, love and like. Yeah, Facebook, I love and like. Which content? Which content? Somebody said read the content well. Which content? Ṣé content tí Iyabo put okay. Somebody said read the contents of the DNA. You will see it is last year. Iyabo is behind all what is happening to Mohbad. Iyabo, I can categorically say now that Iyabo Ojo is behind it. Iyabo Ojo. Ah. Mi fẹ́ sọ̀rọ̀. Ẹ máa love and like. Ẹ máa love and like. Love and like, please. What content? Mi rí full kinní yẹn. Wọ́n kàn bá mi cut picture ni. Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi wá full kinní yẹn? Wọ́n bá mi cut picture yẹn ni. Okay, the one Iyabo posted, the date was last year. Ẹ jọ̀ọ́, ẹ tó sọ pé last year date ló wà lórí post yẹn, ẹ bá mi send ẹ. Ẹ bá mi send ẹ. Tá bá ti wọ Facebook, love and like. Tá bá mú fídíò ìwálẹ̀, that's it. Mo fẹ́ sùn. Mo fẹ́ sùn, but mo fẹ́ sùn. Okay, so the day ọmọlóore. So date tó wà ńbẹ̀ was last year and she reposted it again. Ẹ bá mi send ẹ. Àdé a máa bára mú nǹkan lẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ̀yin TikTok, if you are following me on Facebook, mo ti gbé fọ́tò kan síbẹ̀, ẹ lọ screenshot ẹ̀. Yeah. Tá bá ti wọ 500, máa bẹ̀rẹ̀. Good morning, everyone. Thank you for your. Please don't send it on this phone. Ẹ jẹ́ kí n fún yín, ẹ̀yin tẹ́ ẹ send nǹkan sí WhatsApp mi. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa send ẹ̀ sí quick quick, because phone tẹ́ ẹ send nǹkan sí yẹn mo fi ń ṣe show bye bye. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà. Ẹ bá mi send ẹ̀ sí WhatsApp yìí. If you have anything to send to me. The result is fake. Uncle Ajetumobi, God bless you. Only the date on the result is 23 of 23rd of October 2023. Ìyábọ̀, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run. Olórí burúkú, awó yíyan. Aláyé bàjẹ́. Aláyé bàjẹ́, olóṣì. Ṣáwàlà ṣé Mohbad ló tún fẹ́ fi ìkanra Chris Daniels mú? Jẹ́ kọ́ lọ. Ìyábọ̀, tell your alleged Alábàásùn ẹ̀, tell him to go and pay Mohbad's money. Ìtorí mo ti sọ pé jẹ́ Mohbad lówó lánàá, wèrè lọ gbé, ó lọ gbé DNA síta. Ṣọlá ọmọ tẹ kó bá nì ṣẹlẹ̀ pé mo sọ pé mi ní gbé fọ́tò ẹ̀ síta tẹ́lẹ̀. Now, Kàfáyà Olóyèdé, that is the lawyer tí Wùnmí lọ bá. Kàfáyà Olóyèdé, ẹ jẹ́ kí fún yín nọ́mbà tẹ́ máa bá mi send kíní ẹ̀ sí, màá wá gbé síta. Ṣé ń gbọ́? À gbé síta kí Ìyábọ̀ wá question mi. Ẹ lọ sí chamber yẹn, kẹ lọ bí Kàfáyà Olóyèdé. Inú ẹ̀wẹ̀ ni Kàfáyà Olóyèdé wà. Ẹ jẹ́ kó parọ́ pé Bùkún wà bọ̀hún. Ẹ jẹ́ kó parọ́ pé Àǹtí Kẹ́mi. Màá fún yín nọ́mbà tẹ́ máa pè mí. Ẹ máa fún yín nọ́mbà, ẹ jẹ́ kí fún yín nọ́mbà. Ẹ má pè mí síbẹ̀ ẹ̀ mo fi ń ṣe show. Tí n bá gbé fídíò yẹn, máa tún lọ. Ẹ ń wò mí, Àǹtí Kẹ́mi, ẹ jẹ́ kí fún yín nọ́mbà tẹ́ máa pè mí sí àbí tẹ́ máa send nǹkan tẹ́ fẹ́ send sí mi sí. Ṣẹgbọ́n mà? 07426926313. Àǹtí Kẹ́mi, ẹ bá mi, ẹ add mi sí WhatsApp ń bẹ̀ yẹ kẹ́ send ẹ̀ sí mi. 07426926313. Àǹtí Kẹ́mi, tẹ́ bá ń gbọ́ mi, 07426926313, 07426926313, 07426926313. Àǹtí Kẹ́mi, please add me on WhatsApp and send it there to me. Now, kí ni mo fẹ́ fàyọ? Ṣẹ́tírí Ìyábọ̀ Òjó is the beginning. Ẹ má worry, ẹ má wò mí bí. Ẹ̀yin tí TikTok, ẹ má wò mí bí. Màá gbé fọ́tò yẹn sórí wall mi ní TikTok, ẹ lè rí àtorúkọ girl yẹn, ẹ lè rí later. Ṣe ti gbọ́? Ẹ̀yin tí TikTok, kò ní gbogbo wọn ti ń béèrè Facebook account mi. Ẹ má worry, ẹ dúró sí bíbá. Ṣe ti gbọ́? Màá gbé fọ́tò yẹn wá fún yín lórí TikTok. Then àwọn TikTokers wa, àwọn tó ń wá justice for Mohbad, wọ́n máa pick fọ́tò yẹn, then they can post it everywhere. Let's challenge her to come out kó sọ pé òun ò rí Wùnmí lọ́n the 21st, àbáwọn ò ṣe DNA, àbí DNA result will come back negative. Yeah. Now, Ṣẹ́rí Ìyábọ̀ Òjó is the author and finisher of this justice for Mohbad. She ruined the justice for Mohbad. Honestly. When justice, ìgbà tó pa Mohbad, ṣé ń gbọ́ mi? Kí ni reason tí Wùnmí ṣe lọ bá Gistlover? Because Wùnmí mọ̀ pé Ìyábọ̀ Òjó àtàwọn kan ní Gistlover. Ṣé ń gbọ́ mi? Kí Wùnmí dẹ̀ tó lọ bá Gistlover, ó lọ bá ọmọ Ìyábọ̀ obìnrin tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ìtorí ẹ̀ lẹ fi rí pé níjọ́ tó ṣe surprise birthday fọmọ yẹn, Wùnmí wà nínú ibẹ̀, ó wọ pink dress, ó dé kíní àwọn Muslim, ó fi scarf borí. Ṣé ń gbọ́ mi? Ó fi scarf black dúdú borí. Immediately tí bàbá yẹn gbé fídíò yẹn lọ́ba, wọ́n mú fídíò yẹn wálẹ̀. Mo ti wá bí fọ́tò yẹn títí títí, queen screenshot ẹ̀, mo rí. Ìyábọ̀ mọ, ó lè mọ Wùnmí ṣẹlẹ̀ pé Wùnmí àtàwọn ọmọ ẹ̀, wọ́n jọ ń gbégbó, wọ́n jọ ń gbé cocaine fún Naira Marley ni. So wọ́n ti mọra wọn, gbogbo wọn ti dọ̀rẹ́. Naira Marley dẹ̀ ó ń cross fuck gbogbo wọn pọ̀ ni. Ṣé ń gbọ́ mi? Now, that is not the bone of contention. Bone of contention wá ní pé ìgbà tí kinní ìbẹ̀rẹ̀, ṣé ń gbọ́ mi? Tẹ́ bá rántí pé Ìyábọ̀ ò tètè dá sí, ó wojú ilẹ̀, ó wo nǹkan tó ń ṣẹlẹ̀, ó dẹ̀ rí pọ́kọ òun, àwọn sì ní balance táwọn fẹ́ sọ fún Mohbad tán tí ì san. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá dẹ́kọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Olórí burúkú wọ black bonnet tó yẹ pé òun náà máa fi ṣèṣì kó ẹgbẹ̀yìn. Ó wọ black bonnet tó bọ́ tanjọ́ náà. Ṣẹlẹ̀ pé gbogbo akọ́lá sọ pé Elégùṣì ló lọ́mọ. Ọmọ Ìyábọ̀ ló kọ́kọ́ dárúkọ Elégùṣì sínú case. Ó lélégùṣì ò lè sọ pé òun ò mọ Sam Larry. Ìyábọ̀ tó láti sọ bẹ́ẹ̀ because gbogbo wọn jọ ń jẹun nínú abọ́ kan náà ni, gbogbo wọn mọra wọn. Àwa ní ará àtàtà mọ bó ṣe ń lọ. Ó fi full chest ẹ̀, ó fi call out Elégùṣì. Àbẹ́ gbọ́ mi? Now, ìgbà tó call out Elégùṣì, the second day, Elégùṣì bọ́ta kíákíá, ó update, ó lóun ò mọ kankan pa ẹ̀. Ìyábọ̀ Òjó tún lọ gàràràrà, ó dárúkọ Naira Marley just because they are looking for where to shift the debt.
Ṣé ń gbọ́ mi? Ó dárúkọ Naira Marley, ó rí i pé àkó yẹn jẹ. Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ attack Naira Marley, but èmi, from day one, mo attack Naira Marley because mo ní gbogbo evidence tí mò ń rí. Ṣé ń gbọ́ mi? Mo ní gbogbo evidence tí mò ń rí, mo ní Sam Larry ni mò ń rí bíbáyìí. Kán lọ yọ fídíò tí Naira Marley ti bully Mohbad physically, mo nígbà yẹn ni máa attack Naira Marley. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi tún dìyẹn mú. Ìgbà tí Very Dark Black Man kọ́ lọ bá mi dá sí níbi tó wà, ìgbà tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní fún wa ní critical analysis lórí ọ̀rọ̀ Mohbad, Ìyábọ̀ bínú. Ìgbà tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ DNA, Ìyábọ̀ bọ́ta, mistakenly, unknowingly, Mohbad kó wọnú Ìyábọ̀. Ìyábọ̀ sì sọ, ó jẹ́ kó yé wa pé kò ń ṣèjà Mohbad lòun ń bá Naira Marley jà. Ó lóun ti máa play video yẹn, mo kàn fẹ́ jẹ́ kí video waste time wa ni. Ó lóun, ó ní ṣé kò ń ṣe Naira Marley yẹn tí mo ti mean tipẹ́, tí n bá rán àwọn biological children mi lọ síbẹ̀ àtàwọn ọmọ tó ń gbé lọ́dọ̀ mi, adopted children mi, ó máa ń fún wọn ní gbó jẹ, ó máa ń fi gbó rán wọn níṣẹ́. Gbogbo wa dibẹ̀ yẹn mú, a ní what? So ìjà ara ọmọ yìí ló ń jà. Àtìgbà yẹn ní gbogbo abiyamọ ayé ti kẹ̀yìn sí. Ìjọ yẹn ní gbogbo èèyàn kẹ̀yìn sí pé definitely you are fighting your own battle. You are using Mohbad's death to fight your own battle with Naira Marley. Ibẹ̀ yẹn ló ti ṣìṣe, ó sì sọ. Ẹ bá mi dibẹ̀ yẹn mú. Mo wá lọ gàgàgàgàgà. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA, Wùnmí ò ní effrontery láti bọ́ta sọ̀rọ̀ DNA. Ìyábọ̀ ló ń ṣe agbẹnusọ fún. Ìgbà tí Ìyábọ̀ kọ́kọ́ máa sọ̀rọ̀, ó ní Wùnmí sọ pé, gbogbo fídíò ẹ̀ máa wá play fún yín o níjọ́ tí n bá ní time, tí n bá gbójú síta. Ìyábọ̀ Òjó ló ń gbẹnu Wùnmí sọ̀rọ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ DNA, Ìyábọ̀ Òjó jẹ́ kó yé wa pé Wùnmí ìjọ yẹn ó ń sọ sarcastically ni ó ń sọ, ó dẹ̀ ń rẹ́rìn-ín, omijé ẹkún bàbá oníbàbá, nǹkan tó ń dun abiyamọ tòótọ́. Ìyábọ̀ dẹ̀ ń sọ, ó dẹ̀ ń fi bàbá yẹn rẹ́rìn. Ìyábọ̀ sọ́njọ́ yẹn, ó ní Wùnmí ò sọ pé òun ò ṣe DNA o. Ó ní ṣùgbọ́n Wùnmí sọ pé owó bàbá ni kí bàbá lọ fi ṣe DNA yẹn. Èmi gangan fúnra mi, number one, mo jáde, mo ní anywhere, mo ní màá sponsor bàbá láti ṣe DNA yẹn. Àwọn èèyàn náà inbox mi lóríṣiríṣi, wọ́n ní tí Wùnmí bá ti ready, àwọn sponsor DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó rí pa ready láti sanwó yẹn. Ó tún bọ́ta padà lẹ́lẹ́kejì. Ṣé gbogbo yín rántí? Ó tún sọ statement pé Wùmí sọ pé ibi mẹ́ta lòun ti fẹ́ ṣe DNA o, pé kò ń ṣe Nàìjíríà nìkan. Ó lóun máa ṣe ní London, òun máa ṣe l'Amẹ́ríkà, òun máa dẹ̀ ṣe ní Nàìjíríà. Gbogbo wa tún bọ́ta, a tún sọ pé a ready sẹ́, a máa kówó sílẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe DNA yẹn. Ìyábọ̀ tún padà lọ, ó tún padà wá lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè. Ṣé gbogbo yín rántí? Gbogbo fídíò yẹn ni máa paste síta fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyábọ̀ tún bọ́ta lẹ́lẹ́kẹta, ó ní gbogbo wa ò ní right láti béèrè DNA. Ó ní family problem wọn ni. Ó ní bàbá go ò ní right. Ó ní because ìgbà tí Mohbad wà láyé, Mohbad ò kò jiyàn paternity Liam. Ṣé ń gbọ́ mi? Ọ̀rọ̀ mẹ́ta yẹn ló wá sọ. Ṣùgbọ́n Ọlọ́run tó ń sebẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀, àwọn èèyàn bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn bí irú àwa yìí àti gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad, bẹ́ẹ̀ tí ẹ̀ gbójú síta tẹ sọ̀rọ̀, ẹ̀yin Ọlọ́run àtẹ̀yin tẹ jẹ́ igi lẹ́yìn ọgbà wa, ẹ̀yin tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa comment, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa analyse, ìtorí à give up lórí ọ̀rọ̀ yẹn. 3 weeks ago ní February, Fálànà wá pé Wùnmí, ó sọ pé káwọn tiẹ̀ tó bẹ̀rẹ̀, káwọn tó mọ ibi táwọn máa dojú case sí, ó ní kí Wùnmí lọ ṣe secret DNA. Ó ní so that àwọn á mọ nǹkan tó ṣẹlẹ̀. Kó tó sọ fún, ó béèrè question kan lọ́wọ́ ẹ̀: "Ìyábọ̀, ṣé Wùnmí ò gbé ẹ débẹ̀ ni tó fi wá lọ repost old DNA results lánàá just because mo sọ pé gbèsè tẹ́ jẹ́ Mohbad tí wà tọkọ ẹ jẹ́ tẹ̀ sanwó pé mo fẹ́ rí receipt. Tó o bá dẹ̀ fún mi receipt yẹn, ojoojúmọ́ ni mo máa call ẹ out until you give me that receipt. Ipò sanwó pé fún Mohbad. Olè ní ẹ, olè ní Paul. Òrógùn ológun dàyàdé ní Paul. Àparí ó ṣorí bíi sí ti kẹ̀kẹ́. Olè ẹ ti ó ti pẹ́ tẹ́tí lu jìbìtì fẹ́yàn. Eléyìí ló máa fi ṣàṣemọ́ tí Paul ló bá mú receipt pé òun sanwó pé wá fún Mohbad síta. Owó yẹn ẹ máa fi wo àìsàn, ẹ máa fi wo cancer ni. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Now, ní last month, falafala bí ọ̀rọ̀ ọba arọ falafala tó pé rẹ̀ ń Fálànà, ó wá pe Wùnmí. Ó ní, "Wùnmí, are you sure 100%?" Let me quote bó ṣe sọ nìyẹn. "Wùnmí, are you sure Liam is 100% Mohbad's son?" Wùnmí sọ pé, "I cannot answer that question, sir." Ó ní, "To be honest, sir, I am not sure." I quote Falafala, ó lè gbé mi lọ sí court. Falana wá sọ fún pé, "I'm not gonna front this DNA. I don't want my face to be out there in case it is not right." Only you are gonna go for a secret DNA. I will tell you where to go and do it. Ó dẹ̀ sọ fún. According to ẹni tí ìyá Mohbad àti Wùnmí rojọ́ fún, mo sọ fún yín pé satellite mi inú ilé yín ló wà. Satellite mi ara yín ló wà. Ó kàn wà unfortunate, wọ́n kàn jẹ́ kí n cast lọ́ọ̀yà yìí láàárọ̀ yìí because mo fẹ́ protect ojú ẹ̀ ní iṣẹ́ ẹ̀ ló ń ṣe, but unfortunately wọ́n jẹ́ kí n cast ẹ̀ láàárọ̀ yìí. Kàfáyà tó lóyèdè wọ́n oṣù àwẹ̀ táwa yìí kó wò ó pé wọn náà máa lọ́mọ láyé. Mi ìmọ̀ bí yóò ti lọ́mọ àbó tí lọ́mọ. Kàfáyà tó lóyèdè, wò ó pé oṣù àwẹ̀ táwa yìí, mo ò ní kó bọ́ síta, ṣùgbọ́n tó bá ń pè ẹ́, I want you to say your truth. You don't have to give the result to anybody, but I want you to confirm if Wunmi come to your office to make a DNA, àbẹ́mi ń parọ́. Kafayat, your face is out there now, and please don't drag Kafayat. Ẹ má drag ẹ, iṣẹ́ ẹ̀ ló ń ṣe, ọ̀gá ẹ̀ ló ní kó go ahead. Please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo kàn gbé ojú yẹn síta láàárọ̀ yìí pé if they continue to dare me, I will continue to bring a lot of things out. Èmi máa fẹ́ reserve àwọn nǹkan kan ni pé no, but DNA tí Ìyábọ̀ lọ fi síta lánàá yẹn, ó push me láti gbé ojú àtorúkọ ẹn tó tí mo tó lọ ṣe kíní yẹn lọ́dọ̀ ẹ̀. Now, Fálànà wá, Fálànà ló ní kó lọ síbẹ̀ yẹn. Fálànà wá ní kó lọ sí chamber yẹn on the 21st, gẹ́gẹ́ aago 4:30. Ṣé ń gbọ́ mi? According to àwọn tí Wùnmí rojọ́ fún àti ìyá Mohbad, Wùnmí pé lọ́ọ̀yà yẹn, ó sọ pé òun ń bọ̀. Ó ní ṣéyàn kankan ò sí ń bẹ̀. Ṣé máa pẹ́ mi tí ìsọ̀lẹ̀ fún yín látijọ́ yìí? Aláwọ̀ ọ̀gọ̀ kan wà, mò ń ṣẹ́nu kò ní máa gbé yín débẹ̀. Wùnmí, ipa ṣírí ò ní tú lórí ìkànnì pèmí lọ́mọ àlè. Kò sí nǹkan tí mo dáwọ́lé tọ́lọ́hun ọba mi bá ti tì mí lẹ́yìn. Àníkẹ́ lọ pọ̀ sí wá ẹ̀ tí pọ̀ tó. A máa fi yín ṣàtẹ̀gùn, bàbá Mohbad máa fi yín ṣàtẹ̀gùn tó máa débi ìṣelógo ẹ̀ ní. Àfi tọ́lọ́run bá ní ó kọ sínú Bíbélì pé kẹ́ máa pa ọmọ ológo. Àfi tọ́lọ́run bá sọ pé ọmọ tó bá da síyàwó kíyàwó pa jẹ. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, èmi nìkan kọ́ mo dá dúró. Ọba mi tó sọ pé máa lọ, mò ń wẹ̀ yẹn, máa lọ. Èmi ni, èmi ni, èmi ni mò ń jẹ́ Ọlọ́run tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù. Mo ò bẹ̀rù any freaking nuisance. The only person I fear is my God. Let heaven fall. Let my father come out from the grave. Let my mother come out from the grave. Kó sọ pé BJ má ṣe kinní mọ́. Màá ní kán lọ jókòó, kán take several back seats until I get the result. Tí n bá dáwọ́ lé nǹkan, tí n bá rí result, mo kì í padà. I swear with my living God. Tí n bá dáwọ́ lé nǹkan, Tí n bá rí result, mo kì í padà. Kí gbogbo ayé wà against mi, màá dúró lórí òótọ́ yẹn, màá dúró. Mo rí nǹkan tẹ́ lè ṣe, ẹ gbàgbé. Wùnmí pé lady, ó sọ pé ṣé kò sẹ́nì kankan lọ́fíìsì, òun ń bọ̀. Ó lóun hope pé falafà láti pè é. Lady dẹ̀ sọ pé kó máa bọ̀. Wùnmí débẹ̀, Uber lọ gbé lọ. Wọn ò fẹ́ gbé mọ́tò because whenever she's going somewhere, she disguise. Wùnmí, mo ti rí gbogbo bó ṣe máa ń múra. Mo tún sọ fún ẹ lọ́sàn-án, Wùnmí, tó bá bí pọ̀ rí ìyá láyà ẹ̀dá, tó bá jẹ́ Jùmọ̀kẹ́ ló bí ẹ, gbé Liam kò rìn ní gbogbo ayé, wọ́n á gba Liam lọ́wọ́ ẹ̀, wọ́n á gérun Liam. I swear with my living God, this is not a threat, it's a statement of fact. Wùnmí, tó bá bí ìyá láyà ẹ̀dá, tó bá mọ̀ ẹ́ pé o náwọn bàbá nígbẹ́jọ́, gbé Liam kò ṣe má ṣe live video, gbé Liam kò rìn sáwọn ibì kan, gbé Liam padà kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, gbé Liam kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yẹn. Tí wọn bá gérun Liam, kó pè mí ní bàbá ńlá ọmọ àlè. Ó pe woman yìí, ìyẹn Kàfáyá, ó ní ṣéyàn wà nílé, ó ní ṣéyàn wà lọ́fíìsì ẹ̀, ó lóun ti ń bọ̀. Ó dẹ̀ débẹ̀ lóòótọ́. Ó bọ́lẹ̀, ó disguise, ó faṣọ alájà bojú, ó dé face cap, ó dé kinní yẹn, ẹ lè mọ̀ pé òun ni. Ó lo nose mask. Ìyá Mohbad àti Liam ló kó bá. Ṣé ń gbọ́? Ìyá Mohbad, kò ṣe pé wọ́n ń sọ o. Báwọn tèmi ṣe rí ìyá Mohbad, ṣe pé gbogbo ayé ló ti ń wò wá sí, and many people are very, very interested in this case. So anywhere tó bá ti cite anything, they are sending to me with, let me tell you, with evidence. Ṣé mo mọ lọ́ọ̀yà yìí ni? Mi lọ sẹ́kọ̀ọ́ náà, but wọ́n gbé gbogbo information ẹ̀, wọ́n gbé ibi tó ti lọ ṣe and everything, àtọ́jú ẹ̀, wọ́n gbé fún mi. Facebook love and like. Wùnmí, ṣọwọ́wọ́ tó fi ń flag yẹn, ó máa fi gún ìyá ẹ̀ lọ́bẹ̀ pa ni. At the end of the day, èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, ó máa gún ìyá ẹ̀ pa ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Wọ́n ní cover face like lágbájá, òun ni Mohbad ń bá wí. Now, kí ni mo fẹ́ sọ? Bó ṣe gùnkè, wọ́n ti pèèyàn láti hospital yẹn, that is Ìwòsàn Lagoon Hospital. Tèmilọ́lá, God bless you. Wọ́n ti pèèyàn láti Ìwòsàn Lagoon Hospital ipe kí yẹn mú òwú tó fi ń kó ẹnu, tó fi ń kó tọ́kó mu wá. Wunmi did not go to that hospital. Ṣé yẹ yín? Ẹ má mix it up. Wunmi ò lọ sí hospital yẹn. Ṣé ń gbọ́ mi? Ó mú kíní swab yẹn, ó mú wá fún Wunmi ní ibẹ̀ yẹn ni. Wọ́n dẹ̀ kó itọ́ ẹnu, sorry, wọ́n kó itọ́ ẹnu ìyá Mohbad, wọ́n dẹ̀ kó itọ́ ẹnu Liam. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó kó itọ́ ẹnu yẹn tó lọ, orúkọ tó fi ṣe DNA yẹn is Kafayat Olóyèdé. Kafayat Olóyèdé ló fi ṣe DNA yẹn. Yes, wọn ò lórúkọ Wùnmí, orúkọ lọ́ọ̀yà yìí ló fi ṣe DNA yẹn, Kafayat Olóyèdé. Màá gbé yín débẹ̀ sẹ́. Mo ti ń work on kí n rí result yẹn gbà. Tí n bá rí gbà, because mo sọ fún yín pé it is a confidential thing, it is gonna be difficult for them to give it to me, but tọ́lọ́run bá sọ pé mo rí gbà, ibikíbi tí n bá rí gbà, mo promise ẹni tó bá fún mi ní ₦1 million, ₦1 million. I know not, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Lagoon Hospital, tẹ́ bá ń wò mí báyìí sìn, Kàfáyà tó Lóyèdè, on the 21st of February, wọ́n wá ṣe DNA pẹ̀lú orúkọ yẹn. ₦1 million fẹ́ni tó bá fún mi ní result yẹn. Mi lè gba result because it is confidential. Am I communicating? Ẹ jẹ́ ká máa sọ lọ. But peradventure, never say never. Tí n bá rí gbà, ₦1 million ni màá fún ẹnìyẹn. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Wùnmí ò lọ sí Lagoon Hospital yẹn because wọ́n dá mọ̀, then kò ní fẹ́ forúkọ ẹ̀ ṣe. Ṣe ń gbọ́?
Because ó ń bẹ ṣàmẹ́pọ̀ mọ̀ pé gbogbo èèyàn ló mọ case tó ń lọ. Ṣe ń gbọ́? Now, ìgbà tó wá gba swab yẹn tán, mu lọ, orúkọ Kafayat lọ fi sí. Kíní yẹn dẹ̀ come back níjọ́ tí mo ló come back, mo bọ́ta, mo sọ fún yín. Ṣe rántí? Mo fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, but wọ́n wá ń fi rọ́bò tọ́mọ́lẹ̀. They kept telling me I'm lying. Ṣe máa pé mo kàn sọ story ni, mo sọ bí tó ti lọ ṣe, mo dárúkọ hospital, but the more they are coming out, mo ní Wùmí lẹ fẹ́ kó báyìí people yìí. Mi kí like kí n máa la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀, but wọ́n fẹ́ bayé Wùmí jẹ́, wọ́n fẹ́ bayé Wùmí jẹ́. Wọ́n sì bá ṣe pé wọ́n fẹ́ bàjẹ́ ni, wọn ò ní fẹ́ máa fi rọ́bò tọ́. Èmi tí mo lè sọ pé yàn lọ ṣe DNA, tí mo fún yín lórúkọ, tí mo ń dárúkọ date, tí mo sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ìyá Mohbad níbẹ̀ yẹn jọ yẹn lọ ti mú Tecno tuntun ńlá wá fún. Inú ọ́fíìsì yẹn lọ ti mú Tecno wá fún. Ìyá Mohbad béèrè lọ́wọ́ mi pé ta lẹni yìí tó mú Tecno wá? Wùmí sọ fún pé kó má worry, ó ní kó gbójú ipò rẹ̀ òun ni. Abẹ́ gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ìyá Mohbad sọ pé ta ló mú fóònù wá fóun? Ó ní kó má worry. Ìyá Mohbad, wọ́n fún ẹ Tecno phone tuntun, ẹ bọ́ síta kẹ́ sọ pé mò ń parọ́. Wọ́n dẹ̀ gbé kinní yẹn lọ. Gbogbo ọjọ́ tó wá gbé lọ ni Wùmí wá ń pè, ẹjọ́ ṣó ti jáde? Ìjọ tí mo bọ́ta gan pé ó ti jáde, ó fẹ́ pé Kàfáyà pa, ó fẹ́ pé Kàfáyà pa. Àbí kò yẹ yín? Ó wá ń wò ó pé báwo ni mo ṣe get kínní. Ìyá Mohbad, òun àti ẹ̀ ń jà o, olórí burúkú yìí o, ó bá ìyá Mohbad fa wàhálà o. Hello, ẹ hold on, ẹ jọ gbogbo yẹn, hold on. Ẹ okay, ẹ̀hẹ́n, kí ló tún sọ? Kí ló tún sọ? Tí last year ni, tí last year ni a ti rí 23rd of October last year ni, last year ni, no, tí last year ni. Tí last year ni. Okay. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ máa pè yín. Yeah, ẹ ṣe ọ̀nkú mi. Yeah, bye bye bye. Ṣé ń gbọ́ mi gbogbo yín? Now, ó wá ń pè lójoojúmọ́ pé ṣó ti jáde, ṣó ti jáde. Èmi dẹ̀ ti information ti jáde fẹ́mi pé ó ti jáde ni mo bọ́ tánjọ́ ẹ̀, mo gbé fún yín. Ṣé ń gbọ́? And that was it. Mo mẹ́nu kúrò ńbẹ̀, mo bọ́ tánjọ́ kejì, mo bẹ̀rẹ̀ sí sọ topic mi. But those nuisance, àwọn atọrọjẹ, àwọn bunch of beggars, àwọn bunch of jobless lunatics tó pera wọn ní apọkọjáyé group, Ashana group, tí Ìyábọ̀ Òjó lead wọn, they kept on coming out to use lies to cover truth. Wọ́n fi rọ́bò tọ́ mọ́lẹ̀ tí ò dẹ̀ possible, tí ò dẹ̀ possible. Àbí nǹkan tí mo sọ yẹ yín? The more tó ṣe ń sọ, inú ń bí mi, because mo like kí n róòótọ́ kí n má lè sọ. Wọ́n fi rọ́bò tọ́ yẹn bọ̀, inú ń bí mi, mò ń jáde, mò ń debunk wọn. Wọ́n ní wọ́n pe ìwòsàn hospital, wọ́n ní wọ́n sọ pé wọ́n ń ṣe DNA. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ bá mi walking kẹ́ lọ síbẹ̀ pé fẹ́ ṣe DNA. Tẹ́ bá fi sí Google, Google ò ní gbé nǹkan tí ò exist. Odindi Lagoon Ìwòsàn hospital, tó bá yẹ pé wọ́n parọ́ sórí Google ni. Ṣẹ́rí hospital is a very big hospital. Wọ́n wà ní Ìkòyí, wọ́n wà ní Lekki, wọ́n wà ní Ìkẹjà. It is not ṣeré-ṣeré hospital. Àbí kò yẹ yín? Wọn ò ní gbé nǹkan tí ò real sórí social media, sórí Google. Wọ́n dẹ̀ gbé sórí Google nìyẹn. Tẹ́ bá type wípé hospitals that do DNA in Ìkẹjà, Awolowo Way, Ìwòsàn hospital ló wà ní number 2. Mo dẹ̀ ṣéńjọ́ yẹn, mo ní káwọn èèyàn lọ wò ó. Wọ́n tún bọ́ta. Ìgbà tó tún bọ́ta, wọ́n tún sọ pé ẹ èmi ò lọ chamber kankan. Mo tún gbórúkọ chamber síta. Èmi ń challenge wọn sí tó bá nírọ́ ní gbogbo nǹkan tí mò ń sọ sẹ́. Ẹ jẹ́ kí Ìwòsàn hospital àti Lagoon Ẹ jẹ́ kí chamber Kàfáyá àti Ìwòsàn hospital, ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́ náà. Ẹ jẹ́ kó pè mí lẹ́jọ́. Àbí kan tí mo sọ yé yín? Now, that is not the bone of contention. A dẹ̀ ti sọ̀rọ̀, mo ti mẹ́nu kúrò ńbẹ̀, abẹ́ ẹ̀ gbọ́ mi. Ó wá di àárọ̀ yìí, bí ṣe bẹ̀rẹ̀ chat, àǹtí mi kan comment pé BJ, Ìyábọ̀ Òjó ti gbé DNA result kan síta lánàá o, wípé ó sọ pé irọ́ ló ń pa, pé positive ní DNA. Ah, Ìyábọ̀, I am highly disappointed in you. Kí ló fẹ́ gain? Ìyábọ̀ bímọ ọkùnrin, èmi náà dẹ̀ bímọ ọkùnrin. Kí ọmọ ẹ kó marry lọ́la, God forbid, kíyàwó ẹ wá kú, ìwọ alára gbígbẹ, ṣara ṣara gíẹ́gíẹ́ bíi vulture, kọ́ta ìyàwó ọmọ ẹ wá kú lọ́la tó jẹ́ ọkùnrin. Ìwọ yìí, mo mọ ara tó lè dá, mo mọ nǹkan tó lè ṣe. Ìwọ ló wá èdè pé ká má get justice. Ìyábọ̀, ìgbà tí mò ń ṣe show yẹn lọ, àǹtí mi kan comment, ó ní BJ, wọ́n mà ti gbé result mi síta, wọ́n sọ pé nǹkan tí Wùmí lọ ṣe ó positive. Mo ní kò possible. Mo ní tẹ́ bá dẹ̀ fẹ́ believe yẹn, òun ni first video tó mú wálẹ̀ yẹn. Mo ní ẹ believe ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó wá ń sọ lọ, ẹnìkan náà tún wá confirm. Mo ní okay, ẹ bá mi send the evidence, because when you see me coming out, I don't just come out to rant, I come out with evidence. Mo ní I'm not still gonna talk, ẹ fún mi evidence ibi tí Ìyábọ̀ ti sọ. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ lọ sórí Instagram ẹ̀, mo ò rí ibi tó ti gbé sí. Ó wá send ẹ̀ sí mi, ó wá jẹ́ pé orí Facebook ẹ̀ ló ti gbé sí. Ìgbà tí mo wá wò ó, gbé Mohbad sẹ́gbẹ̀ẹ́ kan, máa post ẹ̀ fún yín tí n bá ṣe tán. Ó gbé Mohbad, ó gbé gbogbo ẹ̀, ó gbé DNA result yẹn sí. Ìgbà tí máa wo DNA result yẹn, ibi tí mo ti ń kà á lọ, lèèyàn kan ti comment náà pé BJ, ignore it, ipa àwọn ò mọ nǹkan tí Ìyábọ̀ ṣe lọ repost ẹ̀ lánàá, ipe result 2023 ní October 2023. Ẹ jọ, ìgbà wo ló ń ṣe? Oh my God, ṣe rí pé àwọn people yìí, they are doing a lot of damages behind the curtain. So definitely, gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ DNA, Wùmí ti lọ ṣe, wọ́n ti lọ forge secret DNA tó pé tó sọ pé positive. Tó bá jẹ́ pé lóòótọ́ DNA result tí mo bá tí Ìyábọ̀ post lánàá yẹn tó ti ṣe láti October, tó bá jẹ́ pé lóòótọ́ ló positive, why tí Wùmí ṣe lọ ṣe another DNA? Why tí Wùmí ṣe sọ fún Falafala pé òun ò sure pé Mohbad ló lọ́mọ? So ìyẹn ló lọ ṣe tẹ́lẹ̀ tó fẹ́ fi wá tù wá lójú pé positive. Ìyábọ̀ dẹ̀ ní àyà, ó dẹ̀ post result yẹn again, result last year. Ṣáwọn people is stupid ni? Ṣáwọn people is daft ni? Ṣé wọ́n think pẹ̀lú ìwòdì wọn ni? Tẹ́ bá gọ̀, gbogbo wa kọ́ la gọ̀. Àwọn apọkọjáyé group ló gọ̀, àwọn olórí burúkú agbọ́mọ ọba fọ́ṣun ló gọ̀. Ẹ jọ, kí ni Ìyábọ̀ fẹ́ gain nípa kó máa da justice for Mohbad irú? Kí ni Ìyábọ̀ fẹ́ gain nípa pé ó fẹ́ rí bàbá Mohbad kó má gba justice? Ṣé torí ẹ sọ fún bàbá yìí pé ẹ ti sọ fún kó má sọ̀rọ̀, bàbá dẹ̀ sọ̀rọ̀, ìtorí ẹ̀ lẹ ṣe ń wá gbogbo ọ̀nà láti make sure pé bàbá yìí ò gba justice? Ọlọ́run á bí yín, àdàbí á béèrè lọ́wọ́ yín. Gbogbo ìkúnlẹ̀ abiyamọ, ìjọ tí aboyún gbóyún sínú fóṣù 9, tó pọn ọmọ yẹn fóṣù 6, tó ń rọbí, gbogbo ìṣẹ̀dá abiyamọ ayé tó ń wá òtítọ́ òdodo fún Mohbad, àbí gbogbo yìí látòrí Ìyábọ̀ títí dé gbogbo ìparí, gbogbo ẹ̀yin tẹwà against justice for Mohbad, ẹ bá mi béèrè, kí ló mú Ìyábọ̀ tó lọ repost fake result? Àbí nǹkan tí mo sọ yẹn? Wọ́n ní Gistlover ló kọ́kọ́ post ẹ̀ last year. What are they trying to prove? Nǹkan tó mú mi ṣé láàárọ̀ tí mo jáde, ọ̀rọ̀ Wàsíù àtọ̀rọ̀ Portable ni mo wá sọ. Mo dẹ̀ fẹ́ play video ibi tí bàbá yẹn ti ṣe, bàbá tó kọlà yẹn. Mo fẹ́ play video ibi tó ti sọ̀rọ̀ Wàsíù kí n wá ṣe analysis ni, because àwọn olórí burúkú kan wọ́n yìí ń support Wàsíù. Bí yàtọ̀rí mo play video yẹn kí gbogbo ayé rí ni.
Fídíò yẹn mo wá play fún yín. Ibi tí mo ti fẹ́ máa sọ̀rọ̀ lọ lọ́n ti sọ fún mi pé Ìyábọ̀ ti post DNA result. Ìyábọ̀ àti Wùnmí, mo ń sọ fún yín sìn, tó bá ṣùọ̀ fún yín, èmi tí Wùnmí ti ṣe secret result tó dẹ̀ sọ pé negative. Ṣé rántí pé mo sọ lánàá pé wọ́n mú lẹ́tà lọ sí former house Mohbad láti lọ mú fún Wùnmí bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ládírẹ́sì Wùnmí, but wọ́n believe pé táwọn bá débẹ̀, àwọn máa rí àdírẹ́sì Wùnmí gbà ń bẹ̀. Ìgbà tó débẹ̀, wọn ò bá Wùnmí, wọn ò bá Àdúrà. Wọ́n béèrè lọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ pé Àdúrà ńkọ́? Wọ́n sọ pé Àdúrà ṣẹ̀ṣẹ̀ lọ, ó ti lọ láti 4 days ago. Ó lọ bá ìyá Mohbad túnlé tó ṣẹ̀ṣẹ̀ gbà ṣe, tí olórí burúkú ìyá Mohbad wá sórí social media níjẹta tó sọ pé ó ti lé àwọn kúrò lé, àwọn nídìí owó lé. Ẹ wo bó ṣe ń play on us lórí ẹ̀mí èèyàn tí ò kì í ṣe ẹ̀mí ajá, lórí ẹ̀mí èèyàn tí ò kì í ṣe ẹ̀mí àgùntàn. Ẹ wo bó ṣe ń fi ìgbésí ayé àwa tá genuinely wá justice, ẹ wo bó ṣe ń fi wá ta kite. Abẹ́ ń gbọ́ mi? Nǹkan tó ní Ìyábọ̀ post yẹn, mo ti decide lọ́kàn mi pé mo ò ní gbé fọ́tò lady yìí sí, because iṣẹ́ tó rán lady yìí ló jẹ́, iṣẹ́ lady yìí ló ń ṣe. Wọ́n dẹ̀ sọ fún pé kó má lórúkọ Wùnmí, ipe kó lórúkọ ara ẹ̀, which is Kafayat Olóyèdè. Lagoon Ìwòsàn Lagoon Hospital, I know you are a very big hospital and I know you are not going to put that result out, but can you please investigate? Àfi tó bá ti destroy ẹ̀ sí pé kò wá síbẹ̀. But Olóyèdè, please, I am begging you, Kafayat, wọlá oṣù àwẹ̀ táwa yìí, wọlá pé inú oṣù yìí láti máa ń tọrọ, láti máa ń bẹ̀bẹ̀ fún nǹkan lọ́wọ́ Ọlọ́run. Kafayat Olóyèdè, I'm not telling you to come out just because of your profession, but lọ́kùn ẹ, ẹ̀rí ọkàn á máa jẹ́ pé lóòótọ́ ni mò ń sọ. Kàfáyà, ó dẹ̀ ti gba result yẹn, ó dẹ̀ ti sọ fún Wùnmí pé negative ni. Wùnmí gan ní result lọ́wọ́. Kí ló dé tí Wùnmí ò mú fún Ìyábọ̀? Ṣe rí pé gbogbo wọn, wọ́n jọ ń tanra wọn jẹ ni? Kí ló dé tí Wùnmí ò jẹ́wọ́ fáwọn tó ń jà fún pé result came out negative, ipe Mohbad kọ́ ló lọ́mọ? Kí Mohbad tó kú gan, Mohbad has been doubting the paternity of that boy. So why tí Ìyábọ̀ fẹ́ máa fi rọ́ bòótọ́ fún wa? Ìyábọ̀, rántí pé o bímọ ọkùnrin, o bímọ obìnrin. Mo wá ń sọ láàárọ̀ yìí tí mo dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ ò lè sọ. Gbogbo ìwà tí n bá wù sí ọmọ lọ́mọ, gbogbo ìwà tí n bá wù sí ọmọ ọkùnrin, èmi náà bí ọkùnrin, irú ìyàwó bíi tèmi ni mo gbàdúrà fọmọ mi lórúkọ Jésù. Irú ìyàwó bíi tèmi, kí Olúwa wá fìwà mi lórí justice for Mohbad kó fi dá mi lẹ́jọ́. Mélòó nu yín ló lè sọ? Ẹ lè sọ, because ẹ mọ̀ pé irú òótọ́, ẹ dẹ̀ ń parọ́. Àbọ̀rọ̀ mi ò yé yín. Kí ló dé tí Ìyábọ̀ fẹ́ gbé ọmọ àlè wọnú ilé Alọ́ba? Wọ́n ti sọ pé wọn kì í jọba nílé Alọ́ba. Alọ́ba kọ́ ló ní Liam. I am saying it with my full chest. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, ìwọ dúró kó gba lẹ́tà tó fi invite ẹ kó wá ṣe DNA pẹ̀lú àwọn Alọ́ba. Wùnmí, tó bá ṣọ̀ fún ẹ, ìwọ jẹ́ kó rí, because kóòtù sọ pé Wùnmí gangan ni kó fún ní lẹ́tà yẹn, but Wùnmí ò make ara ẹ̀ available. Nǹkan tó mú àwọn family bàbá Mohbad tó lọ gbé sí Punch nìyẹn, pé wọ́n ti ń fi lẹ́tà wá Wùnmí kiri láti joy, wọn ò rí Wùnmí fún lẹ́tà. Kóòtù dẹ̀ sọ pé Wùnmí ni kó fún lẹ́tà yẹn. Lọ́ọ̀yà bàbá, ẹ̀yin lọ sórí platform kiri, ẹ lọ ń grant interview. Ibi tó jẹ́ kẹ́ ṣiṣẹ́ sí nìsín. Wùnmí ń kọ petition. I see no reason why you cannot write petition to Wùnmí as well. Ẹ petition Wùnmí. Why is Wùnmí walking freely on the streets of Lagos? Ó dàbí lọ́ọ̀yà bàbá, ṣé ẹ fẹ́ máa gbàbọ̀dẹ̀ nítorí kò yé mi, because ẹ lọ sórí kíní bọ̀bọ̀ yẹn níjọ́ yẹn, ẹ sọ pé Mohbad ò ní wound kankan lára. Ibo wá ní ẹ̀jẹ̀ ti bọ́ta? Lọ́ọ̀yà bàbá, I'm challenging you now to come and explain to us. Ẹ lọ sórí ọ̀dọ̀ blogger kan, wọ́n ní ẹ lọ ṣe interview ńbẹ̀. Mi ì mọ bí lọ́ọ̀yà ṣe máa lọ máa ṣe interview lórí social media. Why are you going to social media to grant interview? Lọ́ọ̀yà, ẹ ti disappoint èmi o. Lọ́ọ̀yà bàbá, Ẹ wá lọ sọ́dọ̀, ẹ lọ sọ́dọ̀ blogger kan, ẹ lọ grant interview. Ẹ̀yin gan mọ̀ pé nǹkan tẹ́ lọ sọ lórí platform yẹn, it is all shenanigans. Mohbad has a mark on his body. Apart from mark tó ti cut Mohbad, tó lọ sọ pé wọ́n fẹ́ lọ ṣe autopsy. Ẹ̀yin gangan mọ̀ pé Mohbad ní mark. Why tẹ́ lọ ń fún wa ní narrative mi níbi tẹ́ ti lọ confirm yẹn? Must you even go on social media to talk? Even you are lying, if you are deceiving people, you don't need to talk. Please respect yourself, Lawyer Baba. You know you are somebody I respect, but going on platforms to grant interview, you are ridiculing yourself. You are ridiculing yourself. Either ẹ lọ tàn wọ́n bẹ́ẹ̀ ni o, either ẹ lọ sọ tòótọ́ ni o, you are ridiculing yourself. Please don't grant interview on any platform. Ẹ jọ̀ọ́, any which way, ẹ jẹ́ kó máa ṣòṣì wọn lọ. Ọlọ́pàá gan sọ pé Mohbad bled profusely, profusely. Ẹ ṣe ọkọ̀ Ajésùmọ̀bí. Ọlọ́pàá gan sọ pé Mohbad bled profusely. Ẹ̀yin wá sọ pé kò ní mark. Ibo lẹ̀jẹ̀ yẹn ti jáde? Ẹ̀jẹ̀ tó wà nínú duvet, ibo ló ti jáde? This is one times one tó máa fún wa ní one. Instead of you going on platform to deceive people, to lie, just keep, ẹ dákẹ́, ẹ bẹ́ grant interview. Tó bá ní láti Wùnmí lèmi expect kẹ́ ti petition sìn bó ṣe ń petition kiri, kẹ́yìn náà rí petition ẹ̀ ipe kọ́lọ́pàá arrest ẹ̀. Ìjọ tó ti kọ́kọ́ pe bàbá, tó ti ṣépè fún bàbá yẹn, tó ti threaten bàbá pé ó máa pa bàbá ni, ìjọ yẹn lèmi ti expect pé kẹ́ petition ẹ̀. Ẹ̀ petition ẹ̀, ṣẹ́rù ń bà yín ni? Ṣẹ́rù ń bà yín ni? Because I don't get it. I don't. Kọ́lọ́ ń bá wa fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbé wa délẹ̀ lérí lórúkọ Jésù. Exactly. Even if he wants to talk, he should talk to newspapers, not going on social media to talk. Àbí nǹkan tí mo sọ yé yín? Irú bó ṣe ṣépè fún bàbá yẹn, ó ti jẹ́ kẹ́ petition mọ́ lórí burúkú yẹn. Gbogbo òṣìtọ́ mọ́ lórí burúkú yìí ṣe, ó ti kẹ́yìn náà ti competition sọlọ́pàá káti ẹ̀ wá wò bí ọlọ́pàá máa arrest ẹ̀. Ẹ̀ competition, ẹ̀yin náà lẹ́ jẹ́ kó ṣe gbogbo orí burúkú tó ń ṣe yìí. Ẹ̀yin lẹ́ jẹ́ kó ṣe gbogbo, ẹ̀ ń fọ́mọ yẹn ní wings ni. Ẹ̀ jẹ́ kẹ́fọ̀ tí wá yọ. So tá a bá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn, ṣẹ́yìn lè fẹ́ yẹ ká gbẹ́kẹ̀lé? Ẹ wo bẹ ṣe ń ṣe. It is not done. Please desist from going on platform to grant interview. It doesn't work like that. Mo ní gbogbo, mo ní opportunity sí a lot of people I can bring on Facebook to come and talk, but you will never see me doing it. I talk myself. Kí ni mo fẹ́ fi gain? Ṣé mo fẹ́ gain ni pé ẹ àwa la mọ̀, àwa la mọ̀ ń pa ẹ ní àbáwá la wà ń bẹ̀? No, mo ti bá yín sọ̀rọ̀ rí náà. Will I bring you on social media? No, because you need to be protected as well. There are some things we don't need to say. Either ẹ lọ parọ́ ní platform máa yẹn sìn, àbẹ́ ẹ lọ parọ́. Àbí nǹkan tí mo sọ yẹn? Just keep, ẹ wọnú shell yín kẹ́ máa wò ó tí. When people see you on platforms granting interview, they will not take you serious. Wọ́n ẹ wo lọ́ọ̀yà bàbá tó ń grant interview lórí social media. Please, ẹ jọ̀ọ́, ẹ stop ẹ sir, ẹ stop ẹ. Ọlọ́run á dé bá wa, Ọlọ́run á bá wa fún ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀m ṣe lórúkọ Jésù. Ọlọ́run á bá wa fún ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀m ṣe lórúkọ Jésù. Á gbé wa débẹ̀. A máa gba justice lágbára Ọlọ́run lórúkọ Jésù. Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kí wàhálà wa já sásán lórúkọ Jésù. A máa gba justice. So bí ṣe ń sọ lọ, ẹ bá mi sọ fún Kàfáyà. Mi ní kí Kàfáyà bọ́ta o, mi ní kó bọ́ta, but Kàfáyà, ó kó ẹ̀ ó kọ́ lọ́hùn. Anybody tó bá ń pè ẹ́, because wọ́n ti ní office address yín. Kàfáyà, anybody tó bá ń pè ẹ́, I want you to say nothing but the truth. Ṣe ti gbọ́? Ẹjọ́, ẹni tó bá ní ibi tí Portable ti grant interview tó ń bú bàbá àyàn yẹn, ẹjọ́, ẹ bá mi send ẹ̀ sí fóònù mi. Mo ti wá interview yẹn, mi rí. Mo fẹ́ ṣe yànnàyànnà àwọn nǹkan kan láàárọ̀ yìí. Kí ló tún ṣe léyìí tí ò open? Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹjọ́, ẹni tó bá níbi tí Portable ti grant interview tó ń bú bàbá àyàn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi. Mo fẹ́ ṣe yànnàyànnà kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ṣàmì pé mo jáde lánàá, mo sọ statement kan. Ẹ ṣàmì pé mo jáde lánàá, mo sọ statement kan. Mo sọ pé báwo lẹ ṣe fẹ́ jẹ́ káwọn tíyà ń jẹ, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kán sọ̀rọ̀, kán bọ́ta, kán sọ̀rọ̀? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún máa yìí. Kò sí nǹkan tó ń tí ì pé máa yìí. Ṣẹ́yìn gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń condemn máa yìí, ṣé gbàdúrà kẹ́ ṣiṣẹ́ fún 32 years kẹ́ má jèrè ni? Ooo, kí ni yóò yọ ṣá? Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, orúkọ wo lẹ ní kí n Google lórí Google search? Orúkọ wo lẹ ní kí n, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá bí tí yẹ, ẹ bá mi wá bí tí Mohbad ti, sorry. Hello, hello, yeah, mo ń gbọ́ yín. Yeah, ṣé wà? Ẹ pẹ̀lẹ́, ṣé wà? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ máa pè yín, ẹ jẹ́ kí n ṣe tán, ẹ jẹ́ kí n ṣe tán. Ẹ máa pè yín padà, máa pè yín. Yeah.
Tí mi ò ní gbàgbé mo ṣe máa ń sọ.
Mo ń bọ̀.
Tó bá ti kúrò, ẹ lè gba pálí yìí o. Kò sẹ́ni tó lọ tí ò ní padà.
Ẹ jọ̀ọ́, bá mi farabalẹ̀ gbọ́ fídíò yìí, àwa ṣe kinní ẹ̀.
Sẹ́ni tó lọ Tí ò ní padà.
tí ò ní padà. Ẹ àfi tó tọ̀ ń bá kú ló kù.
Ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí o.
Ọ̀rọ̀ ńlá ni.
Tí Aláàjì bá gbọ́rọ̀ yìí, ó máa dàbí pé.
Èmi ò, Ọlọ́run ọba nìkan ni kẹ̀dá máa bẹ̀rù.
Ẹ máa gbọ́ o.
Ṣẹlẹ́ni tó bá máa pààyàn tí ò lè jíyàn, ikú yìí, kí la máa ṣe ń jọkọ̀?
Gbogbo náà.
Ẹ so kí la ń bẹ̀rù kú yẹn fún? Aláàjì pàdé wa lójú ọ̀nà, ó lè dá mọ́tò yẹn dúró. Ẹni ẹ̀ ń gbé mi lọ sọ́sìtì. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ̀ wá, mo wá ń try láti ṣàlàyé fún wọn pé nǹkan báyìí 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 ló ṣe mí. Ẹni ẹ̀ wá ní òun fẹ́ lọ mú mi rí GP.
Ṣé ń gbọ́?
So doctor ní So, ó ń láti dá mi padà, ó kàn sọ fún mi pé kí n bọ́lẹ̀ ní
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, bá mi wá fídíò Portable yẹn.
Padà sílé.
Ẹ bá mi wá, ẹ jọ̀ọ́.
Ọ̀sà yẹn ni mò ń nọ́ọ̀sì di òní olómi. Èyí tí mo fi kúrò yìí, ìjà agbóni tó dẹ̀ lágbára gidi. 20 ọdún èní yìí, èmi ó máa bẹ̀rẹ̀ sí calculate ẹ o láti ya 2022 yìí. Torí bá fọ́ mi tàbí lóhun mi látàsìkò yìí lọ, wàṣà ìwé mi ò ní pariwo ẹlòmíì, ìwọ ni mo máa pariwo. Débẹ̀, ẹ bá mi wo.
1990.
1990 sí 2022.
That's 32 years.
32 years.
Bọ̀bọ́ àyàn tí Wàsíù yàn jẹ, òun ló ń sọ̀rọ̀ yẹn.
Wá sí fún ohun tẹ̀ ń sọ yìí.
Ẹ ra lẹ̀ ń bẹ̀.
Ṣe rí lò tá a gbé lọ́wọ́ yìí, à ń fi ń búra asán.
Bẹ́ẹ̀.
Ẹni tó bá fi búra asán, ìgbẹ̀yìn ayé ń tọ̀wọ́ ò ní dà òun rè ó sọ rè sọ̀nkọ̀bì amúnijẹun aláwọ̀ amúnidébi tẹ́nìkan ò dé rí. Wọn ò gbọ́dọ̀ fi kíní ìbúra fún yẹn. Èèyàn kan igi ajéré o, tí wọn bá parọ́ pẹ̀lú ẹ̀.
Facebook, ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Tọ̀wọ́ ò lè dà. Ó ṣòro láti fi búra.
Ẹ sọ pé ẹ achieve nǹkan kan.
Tó bá jẹ́ pé nǹkan míì wà tá a tún lè pè pé ó ń worst, orúkọ míì wà tá a lè fún, categorically mo ń sọ fún yín pé ó worst.
Bẹ́ẹ̀ ní iṣẹ́ tẹ̀ ń ṣe, ó dàbí ẹni pé ìbẹ̀rù lẹ fi ń ṣiṣẹ́.
Ìbẹ̀rù ni o.
Wáyé tó fi wáyé, ṣé Aláàjì burú bẹ́ẹ̀ ni? Aláàjì tá à ń wò tó máa ń tá máa ń wò lórí stage, tó máa ń jó, tó máa ń ṣe alárìíyá ni wọ́n.
Ẹ̀yin lẹ wò ó bẹ́ẹ̀, ẹ mọ̀ pé ìtàlẹ̀ yìí ń rí ẹ̀ nínú ilé.
Ẹ bá mi wá kíní Portable yẹn jọ. Mo ń bọ̀.
Irú eré wo ló gbajúmọ̀ bẹ́ẹ̀?
Eré tó gbajúmọ̀ ń bẹ pọ̀, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nípa ìlù lílù, ìlú yẹn ló dàbí pé ó wà nínú àwọn ìlú.
Mo ń bọ̀. Ah. Ẹ jọ̀ọ́, mo ń wá fídíò kan. Oh, kíní ló ṣe lánàá, Portable.
Portable ó bú bàbá ẹ̀, so mo fẹ́ analyze ẹ̀, mo fẹ́ ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún bẹ́ẹ̀ because òpònú ni Portable. Èyí tó fẹ́ jẹ́ kí Portable nílàkàyè, wèrè ti fi ságì, ó ti fi ságì pátá dọ̀tí. Mo ń bọ̀, ẹ bá mi wá kí ni Portable yẹn sẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá. Portable grand, ó grant kíní kan lánàá. Kí ló ṣe kíní mi? Ó wà connected. Mo ń bọ̀, ẹ hold on. Kí ni Portable yẹn? Lọ́ọ̀yà tó forúkọ ẹ̀ ṣe DNA nìyẹn. Lọ́ọ̀yà tó forúkọ ẹ̀ ṣe DNA mo gbé síbẹ̀ yẹn. Mo ń bọ̀, ẹ hold on. Mo.